Fẹ́ lè sọ pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ bọ́mọ kàn jókòó nílé. Àwọn yẹn kàn wíwá wọn wà bá mi bí àwọn Fúlàní kan, àwọn terrorist ń jiyàn gbé ní Ìbàràpá ń bí wọ́n pààyàn, wọ́n ṣe báyìí pé kódà wọ́n ti pa bọ̀dá bàtà yìí. Ah, lóòótọ́ mi ò gbọ́ wọn. Ah, news ti gbé nǹkan báyìí. Ok, ẹ jẹ́ kí n try, kí n lọ bẹ̀, kí n béèrè lọ àwọn ọba wa tó wà ń bẹ̀. Mo lè lọ bẹ̀, gbogbo bá sọ fún mi pé ẹni tó wà ń bẹ̀ kò sí kọlù ní o, pé kódà àmọ́ nǹkan ọlọ́pàá, pé àmọ́ ọlọ́pàá ló ti padà nù mẹ́ẹ̀ tí ó sì ń kankan tó fẹ́ ṣẹlẹ̀. Wọ́n á lọ bọ́ ba ìlú kẹ̀kẹ̀kẹ̀. Bàbá ní kódà wọ́n jọmọ òun gbé, òun lọ gbé 5 million fún Sẹ́ríkì yẹn kóun tọrọ mò ń gbà. Ah, ó lóun gbó lọ fún fúnra òun ló tó gbọ́ ọmọ yẹn wá. Ẹ wá sí nǹkan kan sí onígbò, kí làwọn fẹ́ ṣe? Báwọn bá kúkọ ọlọ́pàá, kò sí nǹkan ọlọ́pàá ó ṣe fún bí táwọn bá ti ń bá CP sọ̀rọ̀, yóò pé IG ni. Ah, ok náà, ẹ jẹ́ ká lè kó kúrò ń bì kí àlàáfíà lè wà nílùú wa. Mọ́fìn ẹ̀ lè ní tèkì ńgbà yẹn. Ẹ pé ńgbà tí ń fi pé ọjọ́ tí mo dá fún wọn pé ẹ kúrò, mo lọ bá wọn láti bá wọn sọ̀rọ̀ pé ohun tẹ́ ń ṣe ò kò make sense. Ẹ̀ ń gbé nílùú wa ń bí, ẹ̀dẹ̀ ń jí wa gbé, ẹ̀ ń pa wa, ẹ̀ tún gbowó sọmọ kọlọ dání. Mo bá wọn sọ̀rọ̀, mo sì yìnbọn lùmí mẹ́rin yẹn. Ah, wọ́n wà lórí ètò ìkẹ́kẹ́ ìyẹn pọ́ńpì gbẹ́gbẹ́ àwọn ah, torí wọ́n pọ̀ mẹ́rin yẹn, àwọn Fúlàní yẹn. Wọ́n á sọ fún àwọn ọmọ tó tẹ̀lé mo gbàgbọ́ yẹn, mo gbé fẹ́lẹ̀ ìkẹ́ tó yìnbọn àtúngbà. Wọ́n á sọ fún ẹni tó lídìí wọn sí kí wọ́n yẹn pé ó lóun ní sẹ́ńkì Fúlàní gbogbo South West, pé kí n má bínú tó ṣẹlẹ̀ yẹn, pé àwọn ọmọ yẹn ọmọ ni àwọn tó rò pé kí wọ́n fi yìnbọn sí mi wọn ló ti dára. Èmi ò ní yìnbọn sí i, ṣùgbọ́n mo fi lọ́jọ́ 7 kẹ́ kúrò mi. Èmi wá fún yín pé ká jọ gbé lálàáfíà ni. Ìgbà tí wọ́n ẹni tí wọ́n sọ yín pé kì í wọ́sọ, àwa wà délé, àwa bá níta ní o ṣe mọ̀ pé ọ̀rọ̀ sọ̀rọ̀ kankan mọ́. Wọ́n lẹ̀ ń pààyàn, ẹ̀ ń jiyàn gbé. Èmi dẹ̀ wá bá yín, ẹ yọ̀bọ̀n sí mi. Ó ti fi hàn pé ohun tí wọ́n sọ ń pa yín confirm. Ẹ kúrò mi. Ìjọ tí mo dá fún yẹn kò ní yẹ o. So àwọn gọ́ọ̀mẹ̀ntì tó wà ń bẹ̀ ń gbà náà, àtàwọn tó wà ń bẹ̀ ń gbà náà, àtàwọn tí ń bẹ̀ ń bẹ̀ náà tí wọ́n jọ wà ń bẹ̀ ń gbà náà, wọn ò fún mi support. Wọ́n takù nǹkan tí mo ṣe yẹn kó tó di pé gbogbo alámọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ń gbà yẹn. So ìyẹn lọ báyẹn kó tó di pé Ọlọ́run lo àwọn bàbá wa láti bá new president wa sọ̀rọ̀, bàbá Bọ́lá Ahmed Tinubu, pé ìjọba ẹ̀ mọ̀ bọ́ lẹ́kọ̀ọ́ sí nǹkan mi ò sí nǹkan kan náà, ẹ mọ̀ pa àwọn èèyàn mímọ́ ni, ẹ lè mọ̀ pa wá ká àwọn òwòrán kákan káwọ́ gbéra, kò make sense. Tá a dẹ̀ rá àwọn ọmọ kan tó lè takù wọn, wọ́n tó máa ń ṣe lélẹ́yìí. Àdúgbò kí bàbá Tinubu ó accept ọ̀rọ̀ wọn yẹn, ó dá mi padà wálé. Ìgbà tí mo délé ńsìn, mo ti lọ Kogi gan, mo lọ bá wọn ṣe meeting bẹ́ẹ̀. Mo rí pé gómìnà yẹn ó understand ìṣẹ́dẹ̀ yìí, ó dẹ̀ ó support nǹkan tí mo gbé lọ fún ọmọ ẹgbẹ́ ẹ. No, yóò òdòdó, òdòdó náà ni gómìnà Kogi. Inú ẹ̀ dùn sí nǹkan tí mo bá wọn sọ mọ́ ẹ pé yes, àwọn ọ̀dọ́ wa yìí náà ewúro abẹ́ ajá sí ló lè lé ewúro sí. Àwa la lè mọ, àwa la mọ nílùú wa, àwa la lè ṣiṣẹ́ yẹn. Ó dẹ̀ ní ká write it down, ká dẹ̀ kóhun káwọn dẹ̀ ká fọ́ sọ pọ̀, ká wọnú pápá yẹn. Now, èyí tó ṣẹlẹ̀ ń bíbà ẹ rí i pé mo ti rí Minister of Defence yẹn àsọ̀rọ̀ pé kán fún mi láyè. Tó bá fún mi láyè, mi fi gbéra mi ga. Tó bá fún mi láyè kí mi face àwọn people yìí, kò ní wàhálà kankan. Mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi búra, wọ́n máa sá lọ. Àwọn èèyàn ń ṣe sìgìdì, wọn kì í ṣe bọ́ra. Èèyàn bíi tèmi ni wọ́n. Wọ́n ní backup àwọn olóṣèlú kan lẹ́gbẹ̀ẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún wọn pé táwọn olóṣèlú ti ń bẹ lẹ́yìn wọn bá stop, èmi máa dárúkọ gbogbo wọn. I know them. Àwọn mẹ́sàn-án orúkọ wọn tí gbogbo àyẹ̀ máa gbọ́. Àwọn olóṣèlú kan náà ń bẹ lẹ́yìn àwọn terrorists yẹn tó yẹ kí wọ́n fi lè tó ń fún wọn ní ammunition, tó ń fún wọn lówó. Nǹkan tó ń ṣe fún Jonathan gbà yẹn, wọn náà fẹ́ ṣe fún bàbá Tinubu ń sìn. Ẹ̀rí wọ́n tún ní àwọn propaganda tó lọ́wọ́. Wọ́n lè ní wọ́n ti jí ẹgbẹ́ lókè akásá bẹ́ẹ̀ yẹn o, tí wọ́n jẹ́jẹ́ ní kankan gbé, wọ́n ti ń pa yẹn bẹ́ẹ̀ yẹn o. Gbogbo yẹn game ni, politics ni. Because tí ó bá jẹ́ politics, nítòsí Ọ̀yọ́ ń bí wọ́n kún àwọn ọmọ lọ, ẹ jẹ́ ká lọ bá wọn. Ẹni no, why no? Èmi fúnra mi lẹ̀ pẹ̀lú àwọn tèmi pé àwa máa lọ bẹ̀. Wọ́n ní wọ́n yin bọ́ǹbù, ẹ fi bọ́ǹbù yẹn lẹ̀. Ṣé báwa náà fẹ́ yin bọ́ǹbù?
Jùlọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ kó yìí.
Yes, ṣe ẹ báwa náà fẹ́ yin bọ́ǹbù, ẹ jẹ́ ká wà lọ bẹ̀. Ẹ fi mi láyè kí mi lọ bẹ̀.
Wọ́n nílò ìgbà tó yá, wọ́n ní àwọn Fúlàní ẹ̀ sọ pé tí n bá ṣe gìrìgìrì, àwọn máa pa gbogbo àwọn ọmọ tó kù yẹn. Tá a bá lè ṣe gìrìgìrì tó bá pa wọ́n, wọ́n làwọn àlejò kan pa wọ́n. Okay now, no problem. Gbẹ̀mí mọ̀ pé wọ́n ń fi wá, wọ́n fẹ́ fi mọ́ fi wá gbá game politics ni. Ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ̀yin lẹ́ máa múra torí ọjọ́ ọ̀la àwọn tó ń bọ̀. Ẹ̀yin lẹ́ lọ́la. Ẹ̀yin kẹ mọ̀ pé ohun tó ń sìn yẹn, game ni, game ni, game òṣèlú ni. Kí ẹ sọ fún mi pé agbára Nàìjíríà ò ká terrorist tó mẹ́nu gbó. Okay now, wọ́n sọ fún mi sí pé gbogbo terrorist wa abẹ́ gbogbo forest wa ń bí báyìí, pé àwọn fẹ́ rí àti Yorùbá lọ́wọ́ ànúgbó ni o, àti Fúlàní o, àti Ìgbò, ẹ lé wọn káwọn wá dúró dè wá mẹ́ kán kó bọ́ǹbù wọn yẹn lọ. Wọ́n kúrò mẹ́ because àwa la níbẹ̀, àwa la mọ̀nà tó wọ̀ bẹ̀. Ìbọn lẹ́yìn dẹ̀ gbé lọ́wọ́ tẹ́ ẹ̀ ń bẹ̀rù, àwa dẹ̀ máa bá yín. Wọ́n máa kúrò ń bẹ̀ easily. Èmi ò lè béèrè owó. Mo ní mo sọ mí tara tèmi pẹ̀lú àwọn tèmi, àwọn máa lọ. Wọ́n ní ká ní sùúrù pé tá a bá ṣe gàràgàrà wọ́n máa àti accept dìgbà wo. Gọ́fìnà mọ̀ pé mo lè support nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Wáyé tí ò rán ni sí mi, wáyé tí ò fàyè gbà mí kí n wọ bẹ̀. Gọ́fìnà tó wà ń bẹ̀, ó mọ̀ pé mo nípa tí mo lè kó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Ok, mo arrange Ìrù Ẹkùn security network. Federal government gbà mí láàyè. Bí mo ṣe announce kìíní yẹn tí federal government gbà mí láàyè, state government ń sọ pé any security kankan ò gbọdọ̀ gbégbèsè kankan kọjá òun. Kọjá ṣé ìwọ wà ń bẹ, wọ́n jiyàn gbé wọ́n sórí nìkan mọ àwọn tí wọ́n dẹ̀ jiyàn gbé, àwọn àlè lọ bá wọn kájọ jà sórí nìkan sẹ́ mọ́ dó dẹ̀ nìkan kẹ́ pé bọ̀ kọ́mọ̀dé pé mo tún dọ́wọ́ ohun tó ṣe nìyẹn. Because gbogbo alamọ tó ṣẹlẹ̀ nínú ilé yìí, wọ́n ní mò ń takò gọ́ọ̀mẹ̀ntì ni. Nígbà tó bá rẹ̀ gbogbo àmọ́ tójú mi rí bí ọdún 5 lẹ́yìn ìgboro tí mo nẹ́ẹ̀dẹ̀ lọ́mọ tí mo níyàwó, béèyàn bá tiẹ̀ ṣe àwọn ọmọ fàyẹn sòkòtò àti ìyàwó pé sọ̀rọ̀ ìyá wèrè, ṣé wọ́n fẹ́ jí wọ? Ta ló fẹ́ jí mi gbé? Ta èmi nìkan ẹ̀ lè jí mi gbé. Èmi tí mo tó ń rìn tí mo ń kẹ́rù kú lẹ́yìn, èmi nìkan ẹ̀ lè dá mi jí gbé. Ohun tí wọ́n fẹ́ yìn ń bẹ lọ́wọ́ tèmi náà tó fẹ́ kí ló fẹ́ fi jí mi gbé? Kí ṣé drug tí wọ́n mú lóró pé èmi lè mọ́ mu drug orí mi pé ju tẹ lọ. Then àwọn ọmọ mi ò sí níbi tẹ fẹ́ jí gbé lọ́mọ kankan Nàìjíríà sẹ́yìn lọ gbé wọn Canada náà bẹ́ẹ̀ lọ gbé Germany. But àwọn tí wọn ò lẹ́nu tó lè secure wọn, wáyé tẹ́ ẹ̀ jẹ́ káwa tá a faralẹ̀ ká wọgbó tí wọn kájọ jà kí gbó wa ó fì, kéèyàn mọ bọ̀ láti Ìbàdàn sẹ́kọ̀ọ́ kọ́kàn rẹ̀ mọ́ balẹ̀, kéèyàn mọ lọ láti Ìbàdàn lọ sékìtì kẹ́mi rẹ̀ mọ́ sí pìpìpì. Gbogbo game tó ń gbà yìí nísìn, èmi mọ̀ dájú dọ́dọ̀ lọ́hùn pé game òṣèlú ni. Àwa dẹ̀ rí aláti cooperate. Igi yóò da ayọ́ná, tọ̀wọ́n da ayọ́sọnù, kò lè jọ́ bí jìnnà. Ẹ wo dúró tí wọ́n ti sọ pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà, tàbí só ti da dìsẹ́ náà ni àmọ́ fọdún yìí dún ni. Ṣé ìjọba Buhari dá? Buhari bá dọ́là ní ₦160, ó fi dọ́là lẹ̀ ní nine and something naira, ó bá epo ní ₦64, ó fi epo lẹ̀ ní bóyá 70 àbí bíi one bọ́ fi lẹ̀ ní 800 àbí 700 kìíní kan ló fi epo lẹ̀ lọ. Sódà ó sì lọ́dún 8 láàrin mi àtẹ̀yìn. Nígbà tí Buhari sọdún 8 ẹ̀, ta ló ṣe protest north? Nígbà tó ń ṣe EndSARS, Èkó, ilẹ̀ Yorùbá ń bí àti ilẹ̀ Ìgbò ló mọ̀. Buhari lò 8 years, kò wúlò. So now ọwọ́ expect èmi pẹ̀lú game òṣèlú tẹ̀ ń bá àwọn ọmọ ọlọ́mọ gbá yẹn kémi support yẹ kí n máa ń takùn Tinubu ọmọ sọdún 8 tiẹ̀ náà. Èmi ò lè bá yín sìn yẹn. Mi ò lọ school, mi ò kàwé, ọmọ kàlà káyìí mi, ọmọ Yorùbá dẹ̀ ni mo kọlà, ta ló fìrì mi? Yorùbá ni. Èmi ò lè bá yín takùn ẹ̀. Gbogbo game rọ́tẹ̀ ń gbá tẹ̀ kẹfẹ́ mọ́ fún àwọn èmi àwọn ọlọ́mọ sọ pé ọpọlọ yín ti dàrú. Àdàbà dárúkọ wọn láìpẹ́. Ṣé ti understand? So Ọlọ́run jẹ́ kó bàjẹ́ fún yín. Ara sẹ́yìn lẹ́yìn sí ń jẹta tí wọ́n láwọn kẹfẹ́ kóra jẹ́ fẹ́ mọ́ dàlú tẹ́tàrí block wọn for what? Because wọ́n bò kọ́ yín jẹ́, wọ́n fẹ́ kó wọn yín mọ́ra wọn nìyẹn. Àwọn nìyẹn. Àwọn nìyẹn.
Àwọn tí ológun bàdà tó ń para àwọn ológun lẹ́kọ̀ọ́ yẹn, ológun bí kankan o. Ohun tí wọ́n jẹ náà wà o, tá a jẹ là ń wá ló kọ wọn o. Wọ́n kàn fa àwọn ọmọ ọlọ́mọ, à ń ṣe human rights lórí irọ́. Àpò wọn náà ń dù. Tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì kásùn kájí, tẹ́ ń sun hòtẹ́ẹ̀lì four and something thousand naira, ẹ̀sìn lẹ́yìn jíjà fún mẹ̀kúnnù. Tẹ́yìn ọba tètè defend pé ẹ fẹ́ wà láǹsì, wọn burúkọ yín jẹ́, wọn mọ̀ dàlúrú, wọn kó sábẹ́ ẹ̀rọ.
Orí orúkọ wọn ni wọ́n.
Orí orúkọ náà máa gbé sí ọ̀tọ̀ lọ. Human feelings lẹ́yìn tẹ̀ bá wa pé ah, ọmọ wa làwọn ọmọ yìí, ẹ jẹ́ ká síbẹ̀ kí gọ́ọ̀mẹ̀ntì lè support láti release wọn. Lẹ́yìn bá wa, àwọn bá mind tí wọn pé ká lé Tinubu lọ, ká fọkàsádàrú, ká lè kó àlè ọ̀dà, ká support wọn fẹ́ kó sábẹ́ wàhálà yẹn. Sọlọ́ níjọ́ bàjẹ́ fún yín, ìjọ dẹ̀ ní tì í ẹ̀ ní ṣìṣe láéláé. Gbogbo ẹlẹ́dìí president, ẹlẹ́dìí governor lórílẹ̀‐èdè wa, táwọn fi táwọn tó pèsè rí pé ńgbà táwọn ọ̀dọ́ débẹ̀ wọ́n wà òkè, bó ṣe máa rí nìyẹn lágbára Ọlọ́run. Òkè Ògùn dẹ̀ ìjọ níwá, ọmọ ẹ̀sìn ìjọ níwá, ìpínlẹ̀ wọn ò ní bàjẹ́, orílẹ̀-èdè Nàìjíríà náà ò ní bàjẹ́, state ẹnì kọ̀ọ̀kan yóò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ ká kú ẹni bọ́ wáyé. Iṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ tó tí ìbá pé yẹn bá lẹ́mìí kò easy. Tẹ bá ní kò kàn yín sí àwọn ọmọ iná jí gbé ni bọ́ ẹ̀wọ̀n yẹn dìde pé kí la wá jẹ president fún àjẹ tó ẹni ẹ̀ union fún káwọn ẹ lọ ká lọ sympathy pé ká kàn bá wọn sọ̀rọ̀ náà. Inú ọ̀rọ̀ tí ń sìn ọmọ amú nǹkan move, ọ̀rọ̀ tí ń wait, ó ní weight gan ju anything, because wọ́n fi ẹ̀yin ọ̀dọ́ rẹ̀, ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin Nàìjíríà lélẹ̀. Tẹ́ bá spark nísìnyí, gbogbo Nàìjíríà, gbogbo ẹ̀ máa spark lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo ẹ̀ máa stop ni. Tẹ́ bá fẹ́ kí ló dàrú sí ìṣẹ́jú kan náà ni. Ohun tẹ́yìn bá sọ, kódà wọn yàrá gbọ́ ju tí irú àyè bá sọ lọ. But nǹkan tẹ́mi mọ̀ ọ̀nà kan wá ní wípé gbogbo nǹkan tá a bá ṣe láyé, ìtàn ni. Ìjọba tó bá ṣe dáadáa, ayé máa sọ ń pa ẹ̀. Ẹ̀ ń pariwo pé federal government ò ṣe dáadáa, ṣé state government kan ṣe dáadáa? Ṣé Tinubu ní kọ́ wá wá ń ṣe security mi wá? Ṣé kí lẹ̀ ń gba security vote fún? Gbogbo state ní ń gba security vote, kí lẹ̀ fi ń ṣe? Kí ni security vote táwọn governors ń gbà ní state wọn, kí ni wọ́n fi ń ṣe? Talẹ̀ ń kó fún? God bless you, my brother. Security vote tí àwọn state governor ń gbà yẹn, kí ni wọ́n fi ń ṣe? Tí nǹkan bá ti wá ṣẹlẹ̀ state yẹn, mọ̀ pé federal ni. Ìwọ tó ń jẹ́ governor, owó tẹ̀ ń gbà, ìfi ra private jet.
State ò dẹ̀ ní tiẹ̀.
Ẹ dẹ̀ ra kẹsí pé ẹ rà pé state ló ní o, ẹ rà fúnra family tẹ bá ti lọ sẹ́kẹ̀ máa gbé lọ ní o. Security vote tí state governor ń gbà, kí ló fi ń ṣe? Ṣé ọlọ́pàá lẹ́ ń kó fún ni, àbí DSS, àbí sọ́jà, àbí civil defence, àbí tá lẹ́ ń kó fún, àbá vigilante, àbá àwọn kílẹ̀ ń pa àwọn tẹ́ kó lọ gbó tẹ́ ń ta àwọn yẹn jẹ, àbá Àmọ̀tẹ́kùn akílẹ̀ kẹ́kẹ́ ń pa àwọn ọlọ́wọ́n dànù, ẹ̀kẹ́ ń waste life àwọn ọmọ yẹn. Ẹ lọ máa ọmọ tí wọ́n parí yunifásitì, ẹ kó àwọn Àmọ̀tẹ́kùn sí wọn lọ́rùn, ẹni wọn sọnù gbó káwọn lọ yìnbọn. Àwọn yóò lè sọ fún mi pé gbọ́ jáde yunifásitì, mo parí poly bíi mọ̀mọ́ yẹn fi mílẹ̀, wọ́n ṣàṣìṣe, wọ́n dẹ̀ jẹun. Ṣé you understand? Security vote tí federal government ń gbé fẹ́yìn, níbo lẹ́ ń kó sí tẹ́ẹ̀ fi lè? Because ohun tẹ́ẹ̀ ń believe ni pé state governor níbí, governor kọ̀ọ̀kan yẹ kó secure state ẹ̀. Exactly. Ẹlẹ́yìn ní number one state wa ń bí tó yẹ pé ẹ̀yin lẹ lè sọ pé kán lọ pa wá mọ́lé lóru, tẹ̀sí lè sọ pé kán fi wálẹ̀. Ok, now kí ló dé tẹ̀ owó security vote tẹ̀yìn ń gbà yẹn, kí lẹ̀yin fi ń ṣe? Ẹ̀ ń kó sápò ara yín ni. Bẹ́ẹ̀ bá kó sápò ara yín, kí ló ń jí wa gbé fún? Kí ni irúfẹ́ mọ wánu gbé láti secure yẹn? Ẹ̀yin gómìnà lẹ kó fún ọlọ́pàá lówó dáadáa, kọ̀rọ̀kọ̀ sí wọn ń dì, kó fún wọn ní iṣẹ́ tó dáa, kó fún wọn lówó gidi, kó fún sọ́jà, kó ṣe ọ̀nà fún sọ́jà, kó fún sọ́jà ló ń sọ́jà ń fẹ́, fún DSS ohun tí ń fẹ́. Ìjẹ́ kan ò lè ṣe wá bóyá mo parọ́ mọ́ federal, irọ́ lẹ́lẹ̀ ń pa. Àwọn nìkan náà lọ́wọ́ yà pò tẹ́ bá dẹ̀ kó ń bẹ̀ tán, òfò náà lẹ́ padà ṣe kẹ́yìn ayé yín. Àlùbáríkà tó lọ ń kólẹ̀ lọ́wọ́. So tèmi ò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. So gbogbo nǹkan kọ́ ni ká máa pariwo fún federal. State gan olè ní wọn. State government gan, owó tó ń gbà lọ federal, kí wọ́n fi ń ṣe? Owó security vote tó ń gbà, kí wọ́n fi ń ṣe? A ti ṣiṣẹ́ pé mo ti ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ lóríṣiríṣi náà, ó yé mi tán. Mo wà pẹ̀lú bàbá mi Olúbàdàn, bí wọn ti ẹ̀já gbádùn ìjọba yẹn bọ̀, mo mọ bó ṣe ń lọ. Ṣé tí wọn sàn kẹ́tí mo mí? Mo ṣiṣẹ́ pẹ̀lú gómìnà tó pọ̀ tí mo wà pẹ̀lú wọn. Security vote tí federal government ń kó fún yín, tẹ̀ ń kó billions of naira, ń bọ̀ lẹ́ ń kó sí? Ta lẹ́ ń fún? Ìyẹn lẹ́kẹ́ bí wọn, ẹ bá mi bí wọn, tọ́lá yìí lè bí wọn, ẹ̀yẹ bẹ́ẹ̀ mi bí wọn pé owó tí federal government ń fún yín fún security, abẹ́ ẹ̀gbà kẹ́ sọ fún wa pé federal government fún yín ní security vote kankan o, Kẹsọ káwọn abi federal pé ẹ fún wọn lẹ fún wọn, ẹ̀yin dẹ̀ lẹ́ ń fún wọn. Ó kẹta ní ká bí. Ọlọ́run ìjọba jẹ́ fún gbogbo yín, ojú òní tì yín. Gbogbo nǹkan náà mo fi kẹ́kọ̀ọ́ ni. Ẹ̀yin tẹ́ jẹ́ student wa, tẹ́ ẹ̀ wà ń bẹ̀, ẹ̀kọ́ lẹ́ ń kọ́ yìí, tẹ́ ẹ̀ ní abá débẹ̀, ẹ̀ ti di ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Bọ́lá bá jẹ́ di president lọ́la, ẹ mọ̀ pé àwọn tẹ́ bá fi sípò gómìnà, àwọn tí ò ní ya olè, tẹ́ lè control, tí wọ́n lè ṣe ààbò fún state kọ̀ọ̀kan tẹ́ ṣe president lé lórí, àwọn nìkan ẹ̀ mọ̀ fi bẹ́ẹ̀. For example, nígbà tí Fáyọ̀ṣe ṣe gómìnà lógún ní Èkìtì State, tí nǹkan báyìí ṣẹlẹ̀, ó wọnú gbọ́ fúnra ẹ̀ rí, ó sí ọlọ́pàá lẹ̀, sí sọ́jà lẹ̀, ẹ fáyà wọn dànù. Gbogbo ẹ ṣe wẹ́ lónìí. Fáyọ̀ṣe wọnú gbó fúnra ẹ̀, gómìnà Fáyọ̀ṣe bọ́ọ̀lẹ̀ fúnra ẹ̀. Ẹ lọ wo ẹ tó bá rí, tó bá rántí gbà yẹn, gómìnà Fáyọ̀ṣe lead the team wọnú gbó fúnra ẹ̀ àti gómìnà. Ó wá give order, ó ní kí GOC odólẹ́gbẹ̀ẹ́ òun bí, kí kọ́nsínà tó ń bí, ó pè dára, ó ní ẹ fáyà òun gẹ́gẹ́ lòún dóyìí, ẹ tí mọ̀lú ni ẹ mọ̀ pa wọn. Gbogbo ẹ ṣe fẹ́mi ni kò dúró de president. Ó lóun onídàá tí ó ní because òun gba security vote, òun dẹ̀ gbọ́dọ̀ sàbò fáwọn tó dìbò fóun. Normal bó ṣe kó wà nìyẹn. Láti gbà yẹn, governor wo lárí tó fún sí tó gbèrò ọwọ́ ẹ̀? Àwọn náà tí wàá sọ di business. Wọn àmọ́ ni wọ́n ń já wọn, wọ́n jiyàn gbé lu àwọn o, wọ́n mọ̀ lọ gbowó ńláńláńlá wa, àwọn ní di kíníkan jet, àwọn ní di lórí irọ́. Sọ Ọlọ́run ìjọba bàjẹ́ fún yóò. Gbogbo ẹ̀ tẹ́ bá dépò lọ́la, ẹ̀kọ́ nìyẹn láti mú báyìí kẹ́ máa write it down pé ẹni tá a bá fi sípò kan, á jẹ́ tá a mọ̀ pé kò ní jalè. Ẹ ṣe gan.
Ẹ ṣe.
ALF Yorùbá TV.